أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله.
صلى الله عليه وسلم.
اللهم صل وسلم على سيدنا محمد.
صلى الله عليه وسلم.
قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله.
الله عليه وسلم.
Ah, ìfẹ́ pẹ́ lérí prógámù yìí rárá rárá, àmọ́ lérí tí ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ àwọn RMQK, Ádámù Àyìnlá, wa alaikum salam wa rahmatullah. Ẹ dákun, ẹ máa bá ń ṣí ẹ prógámù yẹn, ẹ máa ṣí ẹ rẹ̀, ẹ máa ṣí ẹ rẹ̀. Mo fẹ́ kó kálíkákó, mo fẹ́ kó kálíkákó. Ọ̀sẹ̀hun Ádámù Àyìnlá, jazakumullahu kulla khair.
Àmín.
Lérí tí ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ RMQK, if care is not taken, nǹkan ó bàjẹ́ gan, nǹkan ó bàjẹ́ gan, torí pé lisanu mu'assal, ahọ́n wọn dùn gan, kàmùgárà mustami'an. Mélòó mélòó ẹni tó tẹ́ sí sọ̀rọ̀ wọn tí wọ́n ń sọ, tọ́rọ̀ wọn sì ti kó tàn jẹ bá. Bàbá wa ní ká dákẹ́, ká má sọ̀rọ̀, bí gbogbo àwọn èèyàn ti ń jáde, kí kálukú dákẹ́, kí wọ́n ká má sọ̀rọ̀ lérí ẹ̀, kálukú lọ́lọ́run ó bì. Bàbá Mudirul Markaz, Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà ara fún wọn, bá wa ṣàlékún fàyàbalẹ̀ fún wọn. Àkọ́kọ́ àfà ní gbogbo ilẹ̀ Yorùbá tí máa tako gbogbo tó bá ti já burú, wàláì Mudirul Markaz ni. Gbogbo tó bá ti jí aburú nílẹ̀ Yorùbá, àkọ́kọ́ ẹni tí kọ́ tako Mudirul Markaz. Ilé fi mọ̀ wípé àfáà yàtọ̀ sáàfáà. Kìí ṣe gbogbo ẹni tó lóun gbé sí Ọlọ́run dání iná ló já sí pé lóòótọ́ ìní sí Ọlọ́run ní ló gbé dání ní tòótọ́. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ nínú àwọn àfáà tí wọ́n láwọn ń ṣe dáwà, ọ̀pọ̀lọpọ̀ ní ò lè sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ní ò lè dá sí. Ibo la mọ̀ tí kálukú wà? Ibo la mọ̀ tí kálukú bìlọ́ǹgì sí? Ilé fi mọ̀ wípé nínú àfà ní gbogbo ilẹ̀ Yorùbá tó mọ́ nínú tó sì mọ́ níta, ẹni bàbá Mudirul Markaz wà, ẹni wọ́n wà. Kọ́lọ̀mbà àsàlékún àlàáfíà ara fún wa. Mo wá sọ nínú ọ̀rọ̀ mi, mo ní àtibọ̀tán ayé ti dé níbi tọ́pìkì prógámù tí ń ṣe yìí. Alukurani ló sọ bẹ́ẹ̀ fún wa. A'udhu billahi minash shaitani rrajim. Bismillahir rahmanir rahim. Ọlọ́ni wàlà ásírì, ọlọ́ni mo fi ọ̀rọ̀ lé ayé búra. Ìgbẹ̀yìn ayé tá wà ń bẹ̀ yìí, ọlọ́ni mo fi búra. Innal insana lafi khusrin. Ọlọ́ni gbogbo òrin ìyàn pátá wọ́n ti wà nínú òfò. Alisigiraku jìnsí ilé lẹ́yìn ní lọ́dọ̀ àwọn ìbàlágà, alifu alam tí ń bẹ́ ń bi al-insan, gbogbo tí ń jẹ́rìn èèyàn, àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbàlagbà, àtolówó àti tálíkà, àtàfà, àtọmọkéwú, àtọ̀gá, àtọmọsẹ́, Ọlọ́run ní láfi khusrin, gbogbo wọn wọ́n ti wà nínú òfò. Illa alladhina amanu, àwọn tí wọ́n yọ kúrò nínú òfò tí ó fọ ayé àti tàlìkíámò ní máa jẹ́ tiwọn, òun làwọn tí irinṣẹ́ mẹ́rin bá ń bẹ fún. Kí ni irinṣẹ́ àkọ́kọ́? Illa alladhina amanu, ẹni tẹ́ ẹ bá gbá ìmánì lọ́dọ̀ rẹ̀ tó nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run. Aina al-imanu fi àwùlà, ìnígbàgbọ́ dà lọ́dọ̀ àwọn tá à ń sọ yìí.
Ìnígbàgbọ́dà. Àwọn tí wọ́n ń sọ wípé irun tá ń kí tí wọ́n lẹ́mìí là ń kí fún, ainal imanu indahum, ìmánì dà lọ́dọ̀ wọn. Àwọn tí wọ́n ń sọ nínú ọ̀rọ̀ wọn ipe Ọlọ́run lòun ó pa yẹrẹ, níbo lọ́lọ́run ti sọ pé òun ó pa òṣùpá rẹ́? Báyé bá fẹ́ parẹ́, àwọn àsìwọ́nú òṣùpá lọ níbi ààbò ẹ̀kọ́ ààbò mímọ́ tí ò sí lọ́dọ̀ wọn. Ẹ dákun, ẹ má bá tẹ love and like torí tọlọ́hun. Ìmánì dà lọ́dọ̀ wọn. Mọ̀lánà Sheikh Suleiman, ayakumullah, ayakumullah, Ọlọ́run jẹ́ àdìyí pẹ́. Àwọn tí wọ́n ń sọ wípé irun tá ń kí, ẹ̀mí là ń kí irun fún, ainal ìmánu indahum, ìmánì dà lọ́dọ̀ wọn. Àwọn tí wọ́n sọ wípé nígbà tọ́lọ́run ti dáyé tán, Ọlọ́run wá kó ètò ayé, ó kó lé àwọn ẹ̀mí lọ́wọ́, ainal ìmánu indahum. Gbogbo eléyìí tá a kà kalẹ̀ yìí, ó jẹ́ ó yé wa yí pé àwọn tá à ń sọ yìí, inú òfò ni wọ́n wà, wallahi azim, látẹ̀rí ẹni tí ń jẹ́ eléri wọn, látẹ̀rí ẹni tí ń jẹ́ eléri wọn. Alukurani ló wí bẹ́ẹ̀ fún wa. Nǹkan mẹ́rin inú lè yọ ẹ̀dá kò nínú òfò. Àkọ́kọ́ tí Alukurani ká, ó ní al-imanu billah, illa alladina amanu. Ẹlẹ́ẹ̀kejì, wa amilu salihat, àtàwọn tí wọ́n ń ṣiṣẹ́ dáadáa. Al-amalu salih, iṣẹ́ dáadáa, iṣẹ́ dáadáa nínú tí ó yọ̀yàn kò nínú òfò ni. Ṣiṣẹ́ dáadáa làwọn eléyìí ń ṣe. Àwọn tí wọ́n ń fi owó tí wọ́n fi ń ta àwọn èèyàn ipe tẹ́ ẹ bá jọ́yìn àwọn ẹ̀ dolówó. Ṣé wọ́n gbé Ìsìláàmù kalẹ̀ nítorí owó ni? Àbí ó ti já sí wípé béèyàn bá ń ṣe Ìsìláàmù, dandan ni kó lówó? Kìí ṣe dandan. Wàtàwọ́sọ bil haqqi, tí wọ́n ń sọ àsọlẹ̀ dáadáa, tí wọ́n ń sọ fúnra wọn, tí wọ́n ń kíra wọn ń lọ òdodo. Wàtàwọ́sọ bis sabri, ẹlẹ́kẹrin nu, tí wọ́n sì ń fúnra wọn ní sùúrù. Sùúrù la fi lo ayé. Bẹ́ẹ̀ bá wá wo èèyàn tí mẹ́rẹ̀ẹ̀rin tá a sọ yóò bá pé nínú ọ̀rọ̀ ẹ̀dá, ètò ọ̀hún ti ṣòfò ayé, ó ti ṣòfò àlìkìyàmà. Alukurani ló sọ bẹ́ẹ̀. Súrà tá a kà yìí, òun ni ó jẹ́ àmọ̀ wípé RMQK ẹni òfò ni wọ́n, wallahi alazim. Kódà gbogbo ẹni ó bá jọyìn wọn, ẹni òfò ni. Àáfàá tí ń bá ń bẹ nínú wọn, ẹni òfò ni. Ọmọlékéwú tí ń bẹ nínú wọn, ẹni òfò ni. Olówó tí ń bẹ nínú wọn, ẹni òfò ni. Tálíkà tóun náà ń sojú kòkòrò pòun fẹ́ lówó tó lọ lè jọyìn wọn, ẹni òfò ni. Alukurani ló wí bẹ́ẹ̀. Ìkan nínú àwọn ọmọlékéwú tó ṣe ṣàádà lọ́dún yìí ní Markazi, wọ́n gbé comment ẹ̀ jáde. Ó lóun wà nínú RMQK, òun I'm proud of it. Subhanallah. Àwọn tá bí ọ sì ṣòfò rẹ tó náà ti ṣòfò ayé àtàlùkìyàmà. Wallahi summa billah. Kéwú Yẹmí tó jẹ́ right hand di ẹni tí ó dá tó dọ́nà àgbákò yìí lẹ̀, tóun kéwú tó parí sánàwí, àmọ́kà kéwú ni kò mọ̀, kò mọ̀ kéwú. Àwọn sọ fún pé kéwú rẹ̀ ní hádùn níbi tó mọ́. Wallahi summa billahi lẹ́sí la ilaha illa huwa, mo fọba téèyàn fi sẹ̀rí rọ́, mo fi búra, kéwú rẹ̀ ní hádù torí kò gbọ́ Kùránì yìí, kò gbọ́ Kùránì yìí. Kálímà rúhù táǹpẹ̀ ní ẹ̀mí, ìtumọ̀ mẹ́fà ìlọ́lọ́run ló fún náà Kùránì. Ìtumọ̀ mẹ́fà ìlọ́lọ́run ló fún nínú Àlùkùránì. Mò ń challenge Kéwúyẹmí àti gbogbo àwọn tí ń bẹ láàrin wọn tí wọ́n láwọn jàfa. Àkọ́kọ́ ní pé ọ̀gá wọn tẹ́lẹ̀, ọ̀gá wọn akúrí lòun tẹ́lẹ̀, kò mọ nǹkan kan pa kéwú lẹ́ni ojú ọ̀gá wọn. Ẹ̀yin tẹ́ ẹ wálẹ̀ kéwú níwọ̀nba, Ń challenge yín. Ìtumọ̀ mẹ́fà ìlọ́run lo kẹ́lìmọ̀ rúhù fún nínú Al-Qur'an. Ń sì ka mẹ́fẹ̀ẹ́fà yín àyín lónìí. Mo wá fẹ́ káwọn mú àdílẹ̀ yọ̀kan àwọn ayatan wahida kan mú wá nínú Al-Qur'an tí Ọlọ́run fi àyà náà tó fi hàyádà tí wọ́n ń pera wọn, tí wọ́n fi ṣe tàyíd fún tí wọ́n ń pera wọn, torí pé àrọ̀hánì nísìbà ila ruhi, téèyàn bá pera rẹ̀ ní rọ̀hánì, ó ṣàfitì ara rẹ̀ sára rúhù ni. Ọ̀rọ̀ rúhù yìí ò pamọ́ nínú Al-Qur'an. Kọ́dà àdìsí àná Muhammad sallallahu, àdìsí ànábì sọ ní táǹpẹ̀ ní rúhù yìí, èwo làwọn jẹ́ ń bẹ̀? Àkọ́kọ́, Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'ani, Ọlọ́run ní wakadhalika awhayna ilayka ruhan min amrina. Àwọn Ọlọ́run arán sí wa nábì
Sallallahu alaihi wasallam.
Láti bí àṣẹ àwọ Ọlọ́run ọba. Ma kunta tadri mal kitab, ọ lè mọ táǹpẹ̀ ní tíra, ọ lè mọ táǹpẹ̀ ní alukur'an, wala iman, kọ́dà ìtàǹpẹ̀ ní gbàgbọ́ lè dáàmà. Walakin ja'alnahu nuran, àwọn Ọlọ́run la ṣe rúhù yìí, ẹ̀mí mímọ́ yìí, a ṣe ní ìmọ́lẹ̀. Nahdi bihi man nasha'u min ibadina, tó ṣe pé òun láà máa fi ọ̀nà mọ ẹni ó bá wù wá nínú ẹni tó jẹ́rú àwa Ọlọ́run ọba. Wa innaka latadi ila sirati mustaqim, àwa gbé wa nábì kalẹ̀,
Sallallahu alaihi wasallam.
Máa wá fi ọ̀nà mọ àwọn èèyàn lọ sójú ọ̀nà tó tọ́. Ọ̀nà tá nábì ń fi wá mọ̀ ọ̀nà tó tọ́ ni. Irú ọ̀nà wo lẹ́yìn ń fa àwọn èèyàn mọ̀? Ẹ̀yin RMQK. Alimana asani, ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì tọ́lọ̀ ń túgbólóhùn rúhù nínú alukur'an, Ọlọ́run tún bí máa na àlèwáhàyù wáyí tọ́ba mi mú wáfà nàbí wa Muhammad. Ọlọ́run sọ nínú alukur'an pé rọ̀fíhùn darajati zọlẹ̀ arzi yòlìkí rúhà, kálímà rúhù níbẹ̀ òní bí máa na àlèwáhàyù wáyí ni. Ó di mélòó? Ẹlẹ́ẹ̀kẹta ó ní Jibril alayhi salatu wassalam. Ọlọ́run pé Jibirilu ní rúhù. Ẹ̀mí wo ti ṣé Jibirilu ní àbí ta ni? Ọlọ́run sọ yí pé ó sọ ní Al-Qur'ani yí pé Jibril nasala bí ruhul amin. Ruhul amin tọ́lọ́run sọ níbẹ̀ òní, ẹ̀mí mímọ́ tá a nífọ̀kàntẹ̀, tá a yẹ ni pé tọkàn wa balẹ̀ sí, tí ń jẹ́ Jìbìrìlù, òun lọ àwọn Ọlọ́run fi iṣẹ́ náà rán kó sọ Àlùkùránì kalẹ̀. Ó di túmọ̀ mélòó? Ó di mẹ́ta. Eléyìí ò fẹ̀mí tẹ̀lé mi. Ó di túmọ̀ mẹ́ta tèmi ká. Ẹlẹ́ẹ̀kẹrin, alimana arọ́bì alikuwa wasabatu wa nasara. Kẹ́lìmọ̀ rúhù ń tútùmọ̀ alikuwa, agbára tọ́lọ̀, wasabatu ń túmọ̀ ìfẹsẹ̀ ẹni rinlẹ̀, wà nasara ń sì túmọ̀ àrànṣe, allati yu'ayyidu Allahu biha man sha'a min ibadihil mu'minin, tọ́lọ̀ máa fi ṣe ìkúnlápá fún ẹni ó bá wù nínú àwọn ẹrú rẹ̀ tí wọ́n jẹ́ mùmìnì. Ọlọ́run fi ń sọ pé látẹ̀jìdù kauman, ọ̀ ní ríjọ kan, yu'minuna billahi, tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, wal yawmil akhiri, tí wọ́n sì gbọ́jọ́ kan ìgbọ́, yawaduna man hada Allaha wa rasulahu, tó já sí pé gbogbo ẹni tí bá ń bọ́ lọ́hùn ọba, tí bá ń bá ń fa nǹkan, àwọn náà dúró tán pẹ̀lú rẹ̀ ni, wọ́n kọjú ìjà sí ń tọ̀ wọn ni. Wàlà ó kánú ábà àhán, kọ́dà bójá ipá àwọn tí wọ́n jọ̀tọ̀ Ọlọ́run ni wọ́n bá jẹ́ bàbá tó bí wọn, wọ́n kọjú ìjà sí ń tọ̀. Wá abúnà àhán, kọ́dà kójọ́ ọmọ tí wọ́n bí, wọ́n dájú ìjà kọ́. Àwọn ikhwanahum, kọ́dà kójọ́ ọmọ ìyá wọn. Àwọn àṣìràtàhún, kọ́dà kó jẹ́ mọ̀lẹ́bí wọn.
Ulaika, àwọn eléyìí tá a sọ nì tí wọ́n dúró ṣinṣin lérí ọ̀rọ̀ tọ́lọ́run ọba, kátàbà fi qulubihimul ìmánà, Ọlọ́run ti kọ́ tí wọ́n ń pè nígbàgbọ́ sínú ọkàn wọn. Wà á yáda ń bírú ẹyin mẹ́nẹ́wù, Ọlọ́run ti fi rúhù tá ń pè lẹ́mìí mímọ́, ó ti fi sẹ̀kún lọ́wọ́ fún wọn látọ̀dọ̀ rẹ̀. Ìtumọ̀ rúhù níbẹ̀ wọn bìmánà al-quwwa wà-thabat wà-nasra min Allah. Ẹ̀gbọ́n lọ́n tóbi ni. Ẹlẹ́ẹ̀karùn-ún, almana al-khamis, ìtumọ̀ ẹlẹ́ẹ̀karùn-ún tí Ọlọ́run tó lo rúhù fún nínú alukur'ani, òun ni almasihu Isa bọ́nà Mariyama, anabi Isa.
Salatu wassalam.
Ọlọ́run lo kẹ́límà rúhù, ó lò fún nínú alukur'ani. Ọlọ́run sọ nínú alukur'ani yìí pé ó ní ya alal kitab, Ọlọ́run ní mo pẹ̀yìn ta fún tíra, ẹ̀yin Nasọ́ra, látẹ̀gìlú fídì nìkan, ẹ má ṣe gùlúwù, ẹ má kọjá là níbi ẹ̀sìn yín, ẹ má ṣàṣejù níbi ẹ̀sìn tẹ́ ń sìn. Sẹ́ńtẹ̀lé mi. Wala taqulu ala Allahi illa al-haqq, ẹ má sọ nǹkan kan nípa Ọlọ́run àfòdodo. Innamal masihu Isa bunu Maryam, Masihu Isa ọmọ Maryama táǹpẹ̀ ní Masihu ni, òní Rasulullah, òjíṣẹ́ Ọlọ́run ni, wa kalimatuhu, ọ̀rọ̀ Ọlọ́run ọba sì ni, alqaha ila Maryama, tọ́lọ́run ọba jù sára Maryama tí ń ṣe ya rẹ̀, wàrú ohun mẹ́niwù, ẹ̀mí mímọ́ sì ní Isa látọ̀dọ̀ Ọlọ́run. Fa aminu billahi wa rusulihi, ẹgbọ́ Ọlọ́run gbọ́, ẹgbà àwọn òjíṣẹ́ rẹ̀ gbọ́. Ìyẹn ni pé ẹ má pè Isa lọ́mọ Ọlọ́run, ẹ sì má pè lọ́lọ́run. Rasulullah, òjíṣẹ́ Ọlọ́run ni, wa kalimatuhu, ọ̀rọ̀ Ọlọ́run sì ni, alqaha fi Maryama, tọ́lọ́run jù sára Maryama. Ó di túmọ̀ mélòó? Ẹ lẹ́nu ni, ẹ lẹ́nu ni. Ó di márùn. Ẹlẹ́ẹ̀kẹfà, alimana asadis, ìtumọ̀ ẹlẹ́ẹ̀kẹfà tọ́lọ̀ ń pe rúwù nínú alukur'ani, sọ́ntẹ̀lé mi, òun ni ayatul insan, ìsẹ̀mí ọmọnìyàn. Ẹ ṣeun, ẹ dákun, ẹ máa bá ń tẹ love and like. Ìsẹ̀mí ọmọnìyàn. If you want to talk, talk. Ẹ má búyàn, èmi ò búyàn o, ẹ búyàn o, so ti yé, ẹ búyàn. So ti I'm trying to correct your yẹn wí báwọn ọtí rí mi understand. So má gbàtànjẹ lèmi ń sọ fún ọ, látẹ̀gìtàrò bìkàlámi àwùlà, má gbàtànjẹ pẹ̀lú ọ̀rọ̀ táwọn ẹ̀yẹn ń sọ lèmi ń sọ fún ọ, nítẹ̀mí ń sọ fún ọ nu. Má gba ìtànjẹ pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n ń sọ, pẹ̀lú ọ̀rọ̀ dúndùn tí wọ́n ń wí jáde, má gbàtànjẹ pẹ̀lú ẹ̀. Sọ́ọ̀ni mi gbọ́yé? Má gbàtànjẹ pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Ọgbọ́n tí kanú àwọn àfáà wí ni, ó ní fasadun kẹbìrán alimun múta àtìkùn, ẹ̀wí bẹ́ẹ̀.
Fasadun kabirun alimun mutahatikun.
Wà á kí bárù mi ní o jà ìlú múta náà síkùn.
Wa akibaru minhu jahilun mutamasikun.
Wọ́n máa fitinatun fil alamina azimatun.
Huma fitnatun fil alamina azimatun.
Liman bihiman fi dini yatamassaku.
Liman bihima fi dini yatamassaku.
Ẹ wò gbà táfà yìí ti kọ́ nìyí, ẹ wò gbà tó ti kọ́ kalẹ̀, ó ní fasadun kẹbìrún, ìbàjẹ́ tó tóbi ní, alìmọ̀ mọ́ta àti kan, ẹni tí ń pera rẹ̀ lé ní mímọ̀ tí ń fa ọgbà Ọlọ́run ya, gẹ́gẹ́ bí kéwú bámbà, àbí kí náà ń pè kéwú kékeré tí ń pera rẹ̀ kéwú bámbà, alìmọ̀ mọ́ta àti kan. Ẹ wò gbà táfà tó kọ́ nìyí ti kọ́.
Ẹ wò gbà tó ti kọ́, ìwọ́n ń yí ọ̀rọ̀ Ọlọ́run, ń yí sódì, ń pa ọ̀rọ̀ Ọlọ́run dà. Ọlọ́run ready fún challenge. Ya subhanallah, òun ready fún challenge. Mo fẹ́ kó jáde kó defend ọ̀rọ̀ tó ga wọn sọ ipe ẹnìkankan ò ní wọná. Ọ̀gá wọn wí bẹ́ẹ̀. Ó ní kálukú yín náà gbé sílẹ̀ aka ìná bó lèyàn ṣe máa dá nǹkan tí ó tún wá sọ pé tóun dáhùn ni òun ó tún wá bà á jẹ́. Ọlọ́run ó dá àwọn èèyàn, yóò wá sọ pé wọ́n ó tún wọná bí ti ń wí nu o. Ìwọ́n ń ṣe àpèjúwe rẹ̀ bí ẹni tó mọ kòkò, ó mọ kòkò yìí tó mọ tó dáa tán, ó sa sóòrùn ó gbẹ, kó tún wá fọwọ́ ara rẹ̀ fọ́ kòkò náà. Kéwú kékeré jáde kó dìfẹ́ǹdì ọ̀rọ̀ yẹn. Ṣé ń tọ́gà rẹ̀ sọ̀nsọ̀ lọ sórí wí so correct? Jáde kó sọ. Tó bá já sí pé ọ̀yìí ṣe álìmọ́ mutahatikọ̀, dìfẹ́ǹdì ọ̀rọ̀ yẹn. Àkọ́kọ́ nu nínú ẹni tí bàjẹ́ rẹ̀ tóbi, ẹni tó kéwú tí sì ń fa ọgbà Ọlọ́run ya wá àkìbárù mẹ́nẹ̀ o. Àmẹ́ni tí bàjẹ́ tiẹ̀ tó ju tàkọ́kọ́ lọ já inú òun aláìmọ̀kan, aláìmọ̀kan mútànàsíkùn tó wá lóhùn sin lọ́hùn. Torí tí kò bá rí bẹ́ẹ̀ ni, tí ò bá rí bẹ́ẹ̀, ya subhanallah, tí ò bá rí bẹ́ẹ̀ ni, ọ̀gá yín, tí ọ̀gá yín ò bá ṣaláìmọ̀kan ni, wọ́n ní sọ ojú ọ̀nà tẹ́ ń rìn yìí di ẹ̀sìn. Ẹ parọ́ fáyé ike ìmọ̀lẹ́ ń treat, ẹ̀ treat ẹ̀sìn. Irọ́ tẹ̀ ń pa fáyé nu o. Jẹ́ kí kẹ́mi wá proof ẹ̀ fún yín nìsín pé ẹ̀ ń ṣẹ̀sìn ni. Àkọ́kọ́ ni wípé àtẹ́wọ́ tẹ̀ ń pa ara àmọ́ tẹ̀ ń kọ́ ni. Kí ni subject àtẹ́wọ́ yẹn nínú ìmọ̀ tẹ́lẹ̀ ń kọ́ àwọn èèyàn? Subject àtẹ́wọ́ kí ni nínú ìmọ̀ tẹ́lẹ̀ ń kọ́ àwọn èèyàn? Kí ni subject àkọ́kọ́ àtẹ́wọ́? Èyí wọn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọkọ̀ tẹ̀ ń pè yá marikọ́kọ̀ yá ìlú ṣukura ńláka ya subhanallah, subhanallah, ya marikọ́kọ̀ ya ìlú ṣukura ńláka, tẹ́ ń dájú ọpẹ́ yín kọ àwọn ọkọ̀ àlìjànú tẹ̀ ń pè sára subject yín ni. Sára subject yín ni. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́dọ̀ yín bẹ̀ ọ́ ni wípé àwọn amárìkọ̀kọ̀ yá ìlú tẹ́ ń wí yìí, ìjà wọn ni wọ́n dá yín? Ẹ wí fáyé. Àwọn amárìkọ̀kọ̀ yá ìlú tẹ́ ń pè yìí, ìjà wọn ni wọ́n dá ojú yín tẹ́ fi ń rí náà? Ẹ̀já yóò mọ̀. Sáwọn wọn dá etí yín tẹ́ fi ń gbọ́rọ̀, kọ́dẹ̀ ẹnu tẹ́ fi ń pè wọ́n sáwọn náà dá. Kí ni wọ́n dá lára yín gan tó fi já sí pé àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ sọ pé yín tẹ̀ ń dá? Ẹ wí fáyé. Atẹ́gùn tí ń fẹ́ sí yín, abẹ́gbọ́, atẹ́gùn tẹ́ ń pàṣíf tẹ́ ń fi mí lòkè mí lọlẹ̀, sáwọn ni wọ́n dá tí wọ́n fi lẹ́tọ̀ọ́ sí ọpẹ́ yín. Oòrùn tí ń ràn láàárọ̀ tẹ́ fi ń lo ọ̀sán, òṣùpá tí ń yọ lálẹ́ tẹ́ fi ń lo òru, sáwọn amárìkọ̀kọ̀ ya ìlú tẹ́ ń pè yìí, sáwọn ni wọ́n dá. Ẹ̀wù ìfàyè tó fi jáde páwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ sọpẹ́ yín.
Òjò tí ń rọ̀ tẹ́ ẹ̀ fi ń lo ìgbà òjò, sáwọn ni wọ́n dá. Ìgbà ẹ̀rùn tẹ́ ń lò, sáwọn ni wọ́n mú sísìn yẹn wá. Ìgbà ọyẹ́ àti ìgbà ooru tó yẹ pé sísìn mẹ́rẹ̀ẹ̀rin yìí kò gbọ́dọ̀ má pé nínú gbésí ayé ẹ̀dá. Tó ṣe pé kò gbọ́dọ̀ mẹ́rẹ̀ẹ̀rin yìí kò gbọ́dọ̀ má pé nínú gbésí ayé ẹ̀dá, sáwọn ni wọ́n dá, tí ó fi já sí páwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ sọpẹ́ yín. Ẹsẹ̀ tẹ́ fi ń rìn lọ, tẹ́ fi ń rìn bọ̀, sáwọn ni wọ́n dá. A rí níbi tá a fi tẹ́ sí wọ́n lẹ́ ń pàtẹ́wọ́, ẹni ara ẹ̀ pàtẹ́wọ́, ẹni báyìí wọ́n máa ń pàtẹ́wọ́, ẹni àmọ́ báyìí lẹ́yìn ń ṣe àgàkẹ́. Áà, Ọlọ́run o, kò mọ̀ dáa kéèyàn kú rí o. Àtàtẹ́wọ́ báyìí, àtàtẹ́wọ́ báyìí, èwo ni ẹ sàtẹ́wọ́ nu méjèèjì? Ó dáa, ẹ pé eléyìí látẹ́wọ́, ẹ látẹ́wọ́ lélẹ́yìí, ó dẹ̀ fẹ́ léyìí ló kọ èyí tẹ̀ ń ṣe sókè, ẹ fún ló kọ, ẹ sókọ tiẹ̀ náà jáde. Kí ló kọ eléyìí o? Gbogbo àsàmà pàtẹ́wọ́ ni, àbí àtẹ̀sífíkù kọ́ yìí ni, àtẹ́wọ́ ni. Èyí tẹ́yìn lẹ́ wá ń ṣe yìí, tẹ́lẹ̀ ń ṣe yìí, tẹ́ ní èsì àtẹ́wọ́, ẹ̀fún ló kọ. Kọ́lá kò nídìí ó kọ Lárúbáwá, ẹ̀fún ní ó kọ Yorùbá, ẹ̀sọ́ ẹ pè ló kọ, ẹ̀sọ́ kọ tiẹ̀ pé ó kọ tiẹ̀ ní o, ẹ̀wì fáyé. Kí ló dé tẹ̀ ń tayé tẹ́ sì bẹ̀rù Ọlọ́run? Kí ló dé tẹ̀ ń ṣì àwọn èèyàn lọ́nà tẹ̀ ní bẹ̀rù Ọlọ́run? Sáyé náà lẹ́ ń wá báyìí, ẹ sì gbàgbé àlìkíyámà, ẹ gbàgbé àtisùn, ẹ gbàgbé ibi tẹ́ wọlé sí, ẹ gbàgbé ibi tẹ́ ń lọ. Tó yẹ pé gbogbo máa ń sàn tẹ́ ẹ kọ́ láyé, ẹ ní gbé lọ́bẹ̀ o. Gbogbo dúbílẹ̀tì tẹ́ ẹ kọ́ láyé, ẹ ní gbé lọ́bẹ̀ o. Gbogbo àṣàyàrá tìlfàkìrà, àwọn ọkọ̀ fáàrí tẹ́ rà láyé, ẹ ní gbé lọ́bẹ̀ o. Gbogbo àwọn aṣọ tẹ́ ẹ rà, báṣọ náà ti wò wọ́n tó, bó ti wà expensive tó, ẹ mà ní wọ̀ lọ́bẹ̀, ẹ gbàgbé bẹ̀. Anafsu tẹ́bùkì ala duniya fakọ̀dẹ̀ alimati anna salamata fi a tẹ̀ríkù máa fi a ladara lilimarihi badalima ó ti yẹ síkù nù ha ìlàlẹ́tì kànà kọ́bù lálìmọ̀ ó ti bá ní a. Ẹ̀mí tó bá jẹ́ mi tọlọ́hun, ẹ̀mí tó bẹ̀rù Ọlọ́hun, tẹ́bùkì aládùnìyà, ẹ̀mí yẹn ó máa sunkún lérí ayé. Fákọ̀dé alimati, torí pé ẹ̀mí tó jẹ́ mi tọlọ́hun tí bẹ̀rù Ọlọ́hun bẹ́ẹ̀, ẹ̀mí yẹn ti mọ̀ wípé anna salamata fiha, ní tí wọ́n ń pè ní ọlà téèyàn ó fi yege nínú ayé yìí, tẹ́ríkù máa fi hà, kọfin tí ń bẹ nínú ayé lẹ̀ ní kọ́ máa wà. Kó ṣe pé èyí tó bá wá bá ọ sótìyé, yàní tàtíkà afuwan, tàtíkà afuwan ládàra lè mari ìbádà lè mọ́ yaskunuha. Kò màmá sílé fọ́mọ èèyàn tí ó gbé tó bá ti kú tán, illa lẹ́tì káàna qabla lè mọ́ ti bà ní ha, àfi létọ́mọ nìyàn tó bá ti mọ kalẹ̀ kó tó kú. Ẹ sọrú ilé tẹ̀ ń kọ́ kalẹ̀ fún yín fúnra yín, ẹ sọrú ilé tẹ̀ ń kọ́ kalẹ̀ fúnra ara yín. Mo tún wá ní ìbéèrè kan tí mo fẹ́ bi RMQK. Ìbéèrè mi ti ń pọ̀, ẹ dákun torí tọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ jáde lérí gbogbo àwọn ìbéèrè yìí kẹ́ ẹ fèsì rẹ̀. Wallahi, mo fọba tó dá mi, mo fi búra, èyí tí ìwọ náà ọ̀rọ̀ yìí tán yẹnyẹn. Wallahi alazim, èyí tí ìwọ náà ọ̀rọ̀ yìí tán yẹnyẹn. Gbogbo ń tà ń sọ yìí pátápátá, ìní má dá sí, ìmá dá sí gbogbo ẹ, ìmá sì fi hàn, ìmá fi hàn báyìí ipe rí àánú lẹ́wà, ìmọ́jó yé wa yí pé eré òfò lẹ́wà.
Ìbéèrè tí mo tún ní tí mo fẹ́ bi yín ni wípé, ǹjẹ́ pẹ̀lú tẹ́ ń gbà fún tẹ̀mí yín balẹ̀ sí yìí tẹ́lẹ̀ ń ṣe yìí, ṣé ẹ kú àbẹ́ ẹ̀ ní kú? Now, mo fẹ́ kẹ́ ẹ fèsì béèrè o, ṣé ẹ padà kú àbẹ́ ẹ̀ ní kú? Nítorí wípé ẹ sọ nínú àkídà yín, nínú gbàgbọ́ yín, nínú àdìọ́kàn yín, ipe lẹ́yìn ìgbà tí Ọlọ́run tó ti dáyé tán, ó wá kó ètò ayé, ó kó láwọn ẹ̀mí lọ́wọ́. Ẹ̀mí òun lẹ̀yìn wá ń jọ́sìn fún. Sẹ́mi yẹn ó wàá pa yín àbí ò ní pa yín? Tẹ́mi òun bá pa yín, sẹ́mi òun ni ó padà tún gbé yín dìde? Àbí ẹ̀yin náà ti wà nínú àwọn tó kẹ́nẹ́ kan, kàmá yẹ isa lè faru asihabu lè kàmá yẹ isa lè faru min asihabu lè kubur? Bóyá ti wà nínú àwọn tí Kùránì sọ, àwọn kèfèrí tó já sí pé àwọn nínú àdéhọ́kàn wọn ni pé béèyàn bá ti kú tán, bá ti sin tán, kò sáà ń gbé ni dìde mọ́. Bóyá nu wọn lẹ́yìn náà wà, Al-Kùránì sì làyè náà mọ́lẹ̀. Bóyá yìí náà ń rò bẹ́ẹ̀ ipẹ́ ni ó bá ti kú, kò sí ìdájọ́ kankan, kò sí pọ́lọ́wọ́ gbé dìde, kò sí pé bóyá wọn ó san lẹ́san kan, yóò wọ ná àbí yóò wà lìjánà. Bóyá yìí náà ti wà ń bẹ̀. Ẹ̀ ń béèrè lọ́wọ́ yín, ẹ sọ fáyé, ẹ dáyé lóhùn. Bíi tí àwọn ìbéèrè tẹ́ni tí ń béèrè yìí, ẹ̀ ń gba gbogbo ẹnu àwọn tí wọ́n jẹ́ mùmínì ní òdodo, ẹ̀ ń gbẹnu wọn béèrè àwọn ìbéèrè yìí. Ẹ wá dáhùn àwọn ìbéèrè náà fún ayé. Ǹjẹ́ ẹ padà kú àbẹ́ ẹ̀ ní kú? Ẹ dáhùn àwọn ìbéèrè yìí fáyé. Ṣé àmọ́ yìí pé ìran méjì ẹni mo ti kà báyìí, ipe fìtínà, ipe ìbàjẹ́ wọn tóbi, fasadun kẹbíìrùn alimu muta àtikùn. Àkọ́kọ́ ni alimu, ẹni tó lóun kéwu tí ń fa ọgbà Ọlọ́run ya. Ó wá ní wá akbaru minhu, àmẹ́ni tí ìbàjẹ́ tiẹ̀ tún ju ti alimu muta àtikùn lọ, òun ni jahilun mutanasikun, aláìmọ̀kan tó lóun ń sin lọ, aláìmọ̀kan tó lóun ń sin lọ. Ọ̀gá yín jáhílù lọ̀gá yín, jáhílù ni alladhi la ya'lamu shay'an fil Qur'anil karim minal Qur'anil karim, ẹni tí ò mọ̀ nǹkan kan nípa al-Qur'ani, kò mọ̀ nǹkan kan nípa hadith, hatta fi qira'atihi lil Qur'an innahu da'iman yukhti. Ẹ ti rí mi understand? Aláìmọ̀kan mutanasik tó wá lóhùn sin lọ́hùn. Àfàwa ni huma ntọ́wájẹ́ kí ẹ rí gbogbo àwọn àfáà tán jáde tí wọ́n fi ń jáde wá ni. Àfáà ni huma, àtẹni àkọ́kọ́ tá a pè ní alimu mutahatikun, àtẹni ẹlẹ́ẹ̀kejì tá a pè ní jahilun mutanasikun, huma àwọn méjèèjì fitinatun azima, fìtínà tó tóbi ní làwọn méjèèjì. Oh, huma fitinatun azima lil alamin, fìtínà tó tóbi làwọn méjèèjì fáyé, fìtínà tó tóbi ní làwọn méjèèjì jẹ́ fáyé. Liman bihiman yatamasaku, sọ gbọ́ bí ti ń túké fún ọ, liman yatamasaku bihima fìdí nìyí, fún ẹni tó bá gbá ìkẹ́ni, tó bá gbá àwọn méjèèjì mú ṣinṣinṣin níbi ẹ̀sìn tó ń wá ń sìn. Ọ̀rí mi gbọ́yé, ẹni tó gbá tó yẹ pé áàlì mọ́ mútàhátì kan ń lòún dì mú tó lòún kọ́ sí níbi ẹ̀sìn, ó jẹ́ fìtínà fún. Ẹni tó yẹ pé jáàyè ló ń mútàná síkù ń lòún dì mú, sọ́ọ̀rí mi gbọ́yé, tó lòún kọ́ sí níbi ẹ̀sìn tòun, fìtínà ni wá jẹ́ fún. Méjèèjì ló wá papọ̀ sínú tẹ́lẹ̀ ń ṣe. Alimu mutahati kún bẹ́ẹ̀, já ìlọ́n mutanasikun bẹ́ẹ̀. Torí náà fìtínà ẹnìkẹ́nìkejì ilẹ̀ jẹ́ fáyé. Afọlá bọ́lọ̀ títún àfi bẹ́ẹ̀. Ọlọ́run má sì wá lọ́nà o. Allahumma la tuzigh qulubana ba'da idh hadaytana. Ọlọ́run má yẹ ọkàn wa lẹ́yìn ìgbà tó ti fọ̀nà mà wá. Má yẹ ọkàn wa mọ́.
Lẹ́yìn ìgbà tó ti fọ̀nà mà wá.
Àmín.
Ọlọ́run má tún já sọnù mọ́. Lẹ́yìn ìgbà tá a ti mọ̀nà, àbíọ́ ni àfànàbí bíọ́.
Sallallahu alaihi wasallam.
Má já sọnù mọ́ Ọlọ́run.
Àmín.
Gbogbo tí ń já àwọn ọmọ ìyá wa tí wọ́n ti gbàtàn jẹ láti rí irọ́ táwọn ẹni yìí ń pa, Ọlọ́run ṣàánú fi wọ́n mọ̀nà padà.
Àmín.
Ẹ máa yanu sókè.
Àmín.
Àwọn èèyàn ti gbàtàn jẹ gan, àwọn èèyàn gbàtàn jẹ gan látara tó fi ń tàn wọ́n. Ṣé gbogbo àwọn tí wọ́n já àwọn mẹ́mbà yín pátápátá tí wọ́n ń tẹ̀lé yín, ṣé gbogbo wọn dolówó ni? Ṣé gbogbo wọn dolówó? Torí ní tẹ́ fi ń tàn àwọn èèyàn nu, ẹ́ ní tẹ́ fi ń tàn àwọn èèyàn nu, ní tẹ́ fi ń tàn àwọn èèyàn nu. Ọlọ́run mọ́sà fẹsẹ̀ wa lé ojú ọ̀nà Ọlọ́run, kó sì fẹsẹ̀ wa múlẹ̀ lérí ẹ̀sìn rẹ̀. Má jẹ́ ayé ẹ̀, má jẹ́ agbó lẹ́ni tí yóò máa sìn wọ́n Ọlọ́run tinú tọkàn tìta tòde. Àfọlá ní Mahama àfi bẹ́ẹ̀ lọ. Ọlọ́run àlékún àlàáfíà ara, Ọlọ́run bá ṣe fún bàbá Mùdírù Markaz.
Àmín.
Àlékún fàyàbalẹ̀, Ọlọ́run bá ṣe fún bàbá Mùdírù Markaz.
Àmín.
Ọlọ́run jẹ́ ká jẹjà ní májọjọ jẹ́ wọn.
Àmín.
Gbogbo tí ń já àwọn ọ̀tá wọn pátá látòkè délẹ̀, Ọlọ́run má ṣà fi bàbá Mùdírù borí.
Àmín.
Gáálíbù ní kọ́lọ́run kó ṣe wọn, Ọlọ́run má ṣe wọn ní mọ́gìlú.
Àmín.
Àfọlá ní Mahama àfi bẹ́ẹ̀ lọ. Afàlùbáríkà tiwọn náà àfi béèrè lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo tí ń jẹ́ àwọn ẹni Ọlọ́run, àwọn olólùfẹ́ Ọlọ́run, àwọn tó yẹ pé ìmọ́lẹ̀ Ọlọ́run bẹ nínú ẹ̀mí wọn, tó yẹ pé ìmọ́lẹ̀ náà tí ń bẹ nínú ẹ̀mí wọn ń ló jẹ́ kí wọ́n rí náà rí ààyè yẹn tá à ń pè ní Markaz, ń ló jẹ́ kí wọ́n rí náà rí bàbá yẹn tá à ń pè ní Sheikh Adam, ń ló jẹ́ kí wọ́n rí náà rí bàbá Mudiru Markaz pé àwọn eléyìí ẹni Ọlọ́run ni wọ́n, tí nǹkan kan mi ò là á, tí nǹkan kan mi ò là á. Ibi tẹ́ ti mọ̀ pé Mudiru pure, wọ́n yàtọ̀ gédégédé sọ́pọ̀lọpọ̀ àwọn àfa. Gbogbo tí ń jẹ́ bàjẹ́ tó bá wọnú ìlú yà wọn làwọn pẹ̀lú tí máa takò. Kò pọ́sibù kan wà láàrin wọn ká takò wọn. Mélòó nú àfa ń ló lè jáde, mélòó nú àfa ń ló lè takò àwọn tá à ń sọ yìí? Ẹ mọ̀ bóyá òun náà wà nù wọn. Ẹ Mùdírù takò àwọn ológbò ni, wọ́n takò àwọn olóòṣà, wọ́n takò àwọn enífá, wọ́n takò àwọn ọlọ́sùn, wọ́n takò àwọn ẹlẹ́gbẹ́ àwọn lédì, gbogbo wọn ni wọ́n takò. Wọn ò sínú wọn ni. Ọlọ́run ò kárin àwọn àfa. Ọlọ́run a máa rojọ́ lálùkì, a máa àròjọ àìmọye àfa nínú ẹgbẹ́ ayé, àìmọye àfa nínú ẹgbẹ́ òkùnkùn. Yóò ṣe wá lè jáde boldly kó takò wọn. Ẹ wò gbà tí ọ̀rọ̀ àwọn Yorùbá Nation ti ń ṣẹlẹ̀, tí gbogbo ẹ̀ tó lágbá, tí wọ́n ń fa allegation kan ọ̀pọ̀lọpọ̀ àfa. Ẹ̀rí kó tó bẹ́ẹ̀ kan fa allegation kan Mùdírù, wọn tó bẹ́ẹ̀, wọn sí láàrin wọn, wọn àjọ jẹ lérí ewé àbí wọn náà ti láwọn máa jẹ eré ewé àbí nǹkan ẹ̀yìn ò tó níbò mí jẹun máa fi eré ewé. Ẹ́ Ọlọ́run mọ́sà wọlé àlùbáríkà bàbá náà. Gbogbo iye wa látòkè délẹ̀ tọ́lọ̀ ní ká péjọpọ̀ ṣe prógámù ta lẹ́yìn. Àlékún àánú Ọlọ́run lọ́wọ́ mọ́sà ṣe fún kálukú wa. Àlékún fàyàbalẹ̀ Ọlọ́run kó ṣe fún kálukú wa. Àdánwò tí ó bẹ ẹnì kọ̀ọ̀kan wa tó fi já sí pé ibi tá a dà gbànú, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa láéláé. Àfọlá ní Muhammad àfi bẹ́ẹ̀ lọ. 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 Ọ̀làlà haúlá wàlà quwwata illa billahi aliyyasi. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim.